Ká jẹ́ orílẹ̀-èdè, because nǹkan táwọn kó jọ kò ń ṣe orílẹ̀-èdè, àpapọ̀ oríṣiríṣi ni. Kò dẹ̀ sí bó ṣe ok ká pé tá a bá yọ òyìnbó kúrò nílùú yìí, nílùú tí wọ́n pè Nàìjíríà, tá a bá yọ òyìnbó kúrò, ìgbà la máa mọ̀ pé problem wà. Ẹ jẹ́ ká imagine ẹ̀, ẹ jẹ́ ká visualize ẹ̀ wípé èèyàn kankan ò gbọ́ òyìnbó ní Nàìjíríà, ibi tí wọ́n ń pè Nàìjíríà, pé èèyàn kankan ò gbọ́ òyìnbó. Ṣe gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ẹ yẹ jẹ́ ká yọ òyìnbó kúrò, ẹ jẹ́ ká wò báwo ló ṣe ṣe ṣe, ṣé a lè jọ gbé? Owó taṣẹrẹ taṣẹrẹ, owó òradùn, owó tán máa fi lè máa fa okùn wọn, owó tán máa fi lè máa pè wọ́n kọ́ máa dọ̀bálẹ̀ fún màálù tó wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ jẹ màálù, wọ́n fẹ́ jẹran tó wọ́n fẹ́ jẹ, wọ́n máa dọ̀bálẹ̀ fún màálù. Ipò àtàyè tán fi ọba Yorùbá sí nìyẹn o. Ọba Yorùbá tó yẹ pé ta ló tó bẹ̀ tó gbójú wọ ọba Yorùbá tẹ́lẹ̀? Ọlọ́run o, ayọ̀ ayọ̀ la máa máa rí ní gbogbo ìgbà, nǹkan ìdùnnú la máa máa rí. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ibi tí wọ́n ti ń ṣe rally all over, àtàwọn tó ṣe ti America on the 9th, àti gbogbo ibi tí wọ́n ti ń ṣe ti France, ti Belgium, everywhere, ti Japan, ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ máa bá wa, summer ti dé o. Ẹ jẹ́ ká jáde, ká máa fi yáwọn èèyàn wípé Yorùbá nation ti dúró to be recognized by the world lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí a ti kọjá oríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́, mo fẹ́ fi yé àwọn èèyàn wa, àwọn tó jẹ́ Yorùbá, mo fẹ́ fi yé wa wípé a need nǹkan kan o láti sọ pé ká ní a fẹ́ dá dúró. A need àti ṣe bóyá gbogbo nǹkan tá a ṣe, petition ní o, àwọn kan tó ń pariwo referendum, gbogbo nǹkan yẹn, a need ẹ o, nítorí ẹ̀yà ni Ọlọ́run dá wa. Ká pé ìlú tá a wà, ìlú yẹn a jẹ́ bóyá bí ẹ̀yà kan náà bá fẹ́ jọra wa, bóyá àbí nǹkan kan so wá pọ̀ tó jẹ́ pé bíi bóyá àtijọ́ jókòó, àtijọ́ ṣe constitution, àtijọ́ ṣe oríṣiríṣi pọ̀ rí, tó jẹ́ pé àjọmọ̀ wa ní gbogbo àjọ wà pọ̀, unity wa, ṣó ti yé yín? Tó dẹ̀ jẹ́ pé ẹ̀yà kan náà ni wá. Ṣe mọ̀ pé most of àwọn tó kúrò ní USSR, ẹ̀yà kan náà ni wọ́n o. Russians ní gbogbo, almost all of them. Ṣe understand? So ká pé irú situation yẹn ní irú tiwa ń sìn, tó jẹ́ pé ẹ̀yà kan náà ni wá, but nínú ẹ̀yà yẹn a fẹ́ yọ jáde. Ṣó ti yé yín? Ó dàbí ní Canada náà, ṣe mọ̀ pé part of them fẹ́ kúrò, àwọn side Quebec nǹkan kan fẹ́ kúrò.
Bẹ́ẹ̀ni, Quebec, yeah.
So ẹ̀yà ni wọ́n, wọ́n ń ṣe pọ́n yàtọ̀ síra wọn. Ṣé ó yé yín sìn?
Àgbọ́yé.
But àwa níbí báyìí, níbi tá à ń pè ní Nàìjíríà yìí, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀. Kò dẹ̀ kí ń ṣe pé èèyàn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fúnra rẹ̀ tó dá ayé òun ọ̀run, òun ló ti dá wa bẹ́ẹ̀. Ó dẹ̀ pín wa so kò ní dàrú. Ó fi èdè pín wa, oúnjẹ tá à ń jẹ, ijó tá à ń jó, aṣọ tá à ń wọ̀, gbogbo nǹkan tá à ń ṣe, kò sí nǹkan tí ò fi pín wa, títí kan aṣọ tá à ń wọ̀ ni o, àṣà wa, bá ṣe ń kíra wa, bá ṣe ń ṣe oríṣiríṣi nǹkan, ìsọmọlórúkọ, gbogbo nǹkan ṣá tí wọ́n sọ pé ìgbé ayé èèyàn, Ọlọ́run fi pín gbogbo wa lọ́tọ̀ọ̀tọ̀. So ṣe ti rí pé àjọra wa, à ń ṣe kankan náà, so a lè jọ gbé pọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa. Ọlọ́run tó dá ayé àtọ̀run ti dá wa bẹ́ẹ̀. So for that fact and for that reason, I need àti ṣe ìpolongo ọ̀rọ̀ rárá. Kápẹ́ ìlú tó normal ni, ìlú tó wà òkè ni, àwọn èèyàn wa tó wà ní house ló kàn máa sọ ní house pé ẹ jọ̀ọ́ o, àwọn Yorùbá o, àwa tá a jẹ́ Yorùbá nínú bíi, a fẹ́ kúrò, ló bá tán, kò sí wàhálà. A kàn sọ fún wọn ní pé à látijọ́ báyìí báyìí o, from this date I disengage. But nítorí ó jẹ́ pé gbogbo nǹkan tó ń pè ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí is pure fraud, fake ni, fraud ni, anything you can imagine tí ò normal, tí ò true, tí ò genuine, òun ní Nàìjíríà. So for that fact, Ẹ láti máa gba oríṣiríṣi ọ̀nà tí ò necessary, because ìgbà tọ́lọ́run ti dá wa, tó ti dá wa ní orílẹ̀-èdè, because when you look at the definition of a nation, ẹ rí i pé nation ni Yorùbá, Biafra nation ni, àwọn Middle Belt nation ni wọ́n. So ẹ̀yà ẹ̀yà ní oníkálukú bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. So ìgbà tá a ti jẹ́ nation, ó ti tàn. Àtọ̀dọ̀ Ọlọ́run ni òun ṣe àtọ̀dọ̀ èèyàn náà. There's nothing you can do about that. Ọlọ́run ló ṣe é, ó ṣe, ó dẹ̀ fi wá sí territory kọ̀ọ̀kan, ààyè kọ̀ọ̀kan. So for that fact, automatically ni right wa to be a nation is an automatic right. A ní ìdá àti bẹ́ẹ̀ dáṣe nǹkan kan lé lórí, àfi ọmọ Yorùbá tó bá ní òun ò fẹ́ jẹ́ Yorùbá, á lọ jẹ́ ẹ̀yà tó bá wù ú láti jẹ́. But ibi tọ́lọ́run dá wa sí, ààyè tó fún wa, gbogbo nǹkan tó fún wa yẹn, à ń láti protect ẹ̀, nítorí heritage wa nìyẹn. Nǹkan tá a jogún bá látọ̀dọ̀ àwọn ìrandíran tọ́lọ́run ti dá òun nìyẹn. So it is our right also to protect it, tó jẹ́ pé kò ń ṣe pé èèyàn kankan máa jálù wá tó máa sọ pé òun fẹ́ gbalẹ̀ wa àbó òun fẹ́ gba nǹkan tá a fi ń jẹ́ Yorùbá. Ó fẹ́ gba nǹkan tọ́lọ́run fún wa ni ẹ̀, bí ìgbà téèyàn pa ìran yẹn run ni. So basically, ká pé ibi tí gbogbo nǹkan normal òun ni ó yẹ kó smooth láìsẹjọ́, láìsí àròyé. So ṣẹ́rí gbogbo èyí tá à ń ṣe ẹ, wọ́n ṣe petition, wọ́n ṣe gbogbo yẹn, àwa wí ni. Àràkún ni, àràkún lọ́jà aláṣọ aṣọ gbági or something like that.
Intent sọ fún wa nísìn ni pé bá a tẹ̀ ṣe gbogbo àwọn ìgbésẹ̀ tí a gbé yẹn, a sì lè kọjá, nítorí ọ̀pọ̀lọpọ̀ a máa ní a need the United Nations, a need àwọn àgbáyé kí a tó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Nǹkan tẹ̀mí máa ń pè yẹn ní pé slavery mentality, colonial mentality, inferiority complex. Nǹkan tí ó túmọ̀ sí nìyẹn. Ẹnikẹ́ni tó bá ní ní ọpọlọ ẹ̀ tàbó ní ní ọkàn ẹ̀ wípé Yorùbá ò lè dá dúró àfi tó bá lọ sí United Nations, tí United Nations bá gbà á wọlé ló ṣe lè tó dá dúró, irọ́ gbáà nìyẹn o. Èyí táwa ń ṣe, diplomacy là ń ṣe. Ṣó ti yẹ yín sìn? So ìyẹn ò mì ní pé àwọn náà máa fún wa ní àṣẹ wípé ẹ lọ dá dúró. Ìsọkúsọ ọ̀rọ̀, ọ̀rọ̀ játijáti níbo síbo. Ọlọ́run ló dá wa, kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ló dá wa, kò kí ń ṣe èèyàn. Ọlọ́run dẹ̀ ló ti fi ó ti ṣe wá ní ẹ̀yà náà. Kó ní kálukú wọ rẹ̀ káàkiri àgbáyé náà, kẹ́ fi mọ̀ pé ẹ̀yà ọ̀tọ̀ ní ẹ̀yà ọ̀tọ̀ làwa Yorùbá. Báwọn kan náà ṣe jẹ́ ẹ̀yà ọ̀tọ̀, àwa náà jẹ́ ẹ̀yà ọ̀tọ̀ náà. So why tá a máa ṣe lọ sí United Nations pé òun ni kó fún wa ní àṣẹ pé a fẹ́ jẹ́ orílẹ̀-èdè? Ah, bàbá ńlá inferiority complex mentality wọn, slavery, total slavery ni. Wọ́n fi wá sínú oko ẹrú, aláfẹ́ jáde nínú oko ẹrú. Àwọn kan dẹ̀ lock ọpọlọ wọn pa sínú slavery. Níbo náà ti ń sọ yẹn? Níbo náà ti ń ṣe yẹn? Ṣẹ́rí pa à ń lọ sí United Nations. Kí ló ń jẹ́ United Nations? Ebi kan body kankan ló ń jẹ́ bẹ́ẹ̀. Oríṣiríṣi ìlú ní àgbáyé òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkópọ̀ ìlú lágbàáyé ló ń jẹ́ United Nations. So nǹkan táwa lọ bá wọn fún náà ni pé ìlú tuntun ní àwa o, àwa náà fẹ́ join ìlú lágbàáyé. So ìyẹn ń ṣe big deal now. Àwọn bàbá wa, àwọn bàbá bàbá ńlá wa, nígbà tó ń gbé ayé nígbà yẹn, ṣé wọ́n join United Nations ní àbọ̀n join anybody? Ṣùgbọ́n báwọn nu ọlá ni náà ṣe bọ́lá náà làwọn náà wá ń jí kó títí títí dirọ ọjọ́ ìní. Kápẹ́ ibi tí wọ́n bá wọn, wọn bá wọn níbi tó dáa, ṣé wọ́n máa padà wá síbẹ̀ ní? Ṣèbí bẹ́ẹ̀ náà ṣì wà dé ní tá a ṣì sọ̀ lé lórí. Ṣe rí gbogbo à ń ṣe petition, à ń ṣe gbogbo yẹn, àràkún ni o, aṣọ gbági. Ṣe é gbọ́ mi sà? Gbogbo yẹn kò necessary, kò necessary rárá sà. À ní ìdẹ̀, but à ń ṣe nítorí ọmọlúwàbí tá a jẹ́ ni. Mo fẹ́ sọ fún yín ní èyí ìsà ká pé àwọn Arẹwà àbí Fúlàní ló fẹ́ ṣe nǹkan tá à ń ṣe yìí, wọn ò ní bá bàbá ńlẹ̀ ẹnikẹ́ni sọ. Bàbá ńlẹ̀ ẹnikẹ́ni wọn ò ní bá sọ. Wọ́n máa jí, wọn máa dẹ̀ sọ fún yín ni wípé àwọn declare Arẹwà, àwọn dẹ̀ declare náà ní kí lẹ fẹ́ ṣe. Ìgbà tán ṣe ṣàríà, taná bá sọ? Wọn bẹ anybody sọnà, wọn dẹ̀ ń ṣe náà nìyẹn. Ìgbà tó di pọ́n sí bọ́dà àtọ̀dọ̀ wọn ti bí, taná bá sọ? Ta ló ṣe nǹkan kan sí? Ìgbà tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, taná bá sọ?
Wọn ò bẹ́ anybody sọ́nà, àwọn kan máa ṣe ọmọ ṣe náà nìyẹn, you like it or not, wọn ò care. So gbogbo ìta wa ń ṣe, à ń ṣe ọmọlúwàbí wípé so àwọn àgbáyá lè rí i pé nítòótọ́ àwọn ìran yìí, ọmọlúwàbí ni wọ́n. Wọ́n ní ọgbọ́n, wọ́n ní òye, wọ́n ní ìmọ̀, wọ́n ní làákàyè, wọ́n ní nǹkan re, nǹkan re tó pọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. A fi ń han ayé ni. À ń fi oore tọ́lọ̀ ń fún wa fi ń han ayé ni. Kì í ṣe wípé láyé wípé a lọ sí United Nations pé kán lè yes, kán recognize wa, but a ní force anybody kó recognize wa, because Ọlọ́run bá tó dáyé òun ọ̀run ti recognize wa. And main reason tán ṣe dálẹ̀ gangan nítorí pé kí ogun àgbáyé má sí mọ́. Ṣó ti yé yín sà? Ìgbà tán ti ja First World War, wọ́n ja Second World War, ìgbà tán ja ìyẹn tán náà wọ́n wò pé, ah, èwo ni àpapọ̀ ogun àgbáyé, kí peace lè máa wà láyé. Tó bá jẹ́ pé nǹkan wà láàrin ìlú kan sí ìlú kejì, kí oníkálukú náà tètè kánra wọn jọ, wọ́n lè bá wọn yẹn sọ̀rọ̀ pé, ah, ẹ má jẹ́ kíjà wà o, ẹ má jẹ́. Òun ni main purpose tán ṣe dálẹ̀ náà. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní expand ẹ̀, àwọn tó ní slavery mentality, tó ní ó dìgbà tí United Nations bá recognize wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi bi wọ́n léèrè pé United Nations tó recognize Nigeria látijọ́ yìí, kí ló ti díẹ̀ jáde? Kí ló ti díẹ̀ jáde? Kí náà recognize wa fún? Capital, poverty capital of the world. I think it's the second terrorist country in the world. Ṣá nǹkan tán recognize wọn fún nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? So ṣe é rí bóníkàkú bá ṣe ń ṣe nílùú ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ti United Nations ní pé kán maintain peace, kán dẹ̀ jẹ́ kí relationship oníkálukú kájọ ṣe àsowọ́pọ̀, àbí wọ́n ṣe ń sọ, join together, tó jẹ́ pé a máa ṣe àsowọ́pọ̀, a máa jọ máa ṣe nǹkan pọ̀, ṣé nípa education ni, nípa health ni, nípa environment ni, so many things we celebrate together. A dẹ̀ máa ṣe security ara wa, a máa prevent kógun má sí, kó bá bàa sí ogun àgbáyé mọ́. Tó bá dẹ̀ kan health kínní, bóyá àrùn kan ló ń ṣẹlẹ̀ níbì kan, kó ní kálukú tètè sowọ́pọ̀, ká tètè mọ bá ṣe máa paná ẹ̀. Ìyẹn ló bọ̀ oníkálukú ìlú oníkálukú sì ń ṣe nǹkan tóun nílùú ẹ̀ náà. Wọn ò control nǹkan tó oníkálukú ṣe ń lu ẹ̀ at all.
Ẹ ṣe gan ni, ìyá wa.
So tí United Nations ò bá recognize yín sà, ẹ ṣì máa exist as ìlú. Àwọn ìlú kan dẹ̀ wà bẹ́ẹ̀ lágbàáyé tí wọ́n kì í ṣe member United Nations. Wọ́n dẹ̀ wà láyé bọ́lọ̀ ń ṣe dá, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. In fact, wọ́n wà ní àwọn ìlú tó ń ṣe dáadáa jù pàápàá. Àkọ́kọ́, ìdí tó ṣe jẹ́ pé aláṣẹ láti dá dúró bí orílẹ̀-èdè ni pé orílẹ̀-èdè ni Ọlọ́run dá wa. A dẹ̀ ń láti tẹ̀lé àṣẹ ti Ọlọ́run, a ń láti tẹ̀lé ìlànà ti Ọlọ́run, because ìgbà tó dá wa ní orílẹ̀-èdè, ó ní àwọn nǹkan tí Ọlọ́run ti tò sí ọ̀nà fún wa, tó ti tò sílẹ̀ fún wa ní ìgbésí ayé ta ń láti gbé, nǹkan ta ń láti ṣe, tó dẹ̀ jẹ́ pé ó ń láti jẹ́ ìfihàn fún gbogbo ayé. Ó ti ní glory tó gbé sí wa lára gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ti ní àwọn nǹkan tó ṣe fún wa. Àwọn bàbá wa tán dúró ní orílẹ̀-èdè ní ìgbà yẹn, ẹ rí wípé àwọn gbé ìgbésí, wọ́n lọ níwájú gan ni, wọ́n advance, tó jẹ́ pé àìmọye ìlú tá ń pè ní advance lẹ́nìí, ẹ̀yìn wọn ni wọ́n wà. Ọ̀dọ̀ wọn náà ti wá ń kọ̀ọ̀kan oríṣiríṣi. So ṣe rí ìdí tá a ṣe ń láti dúró padà kan ṣe orílẹ̀-èdè ní wá tẹ́lẹ̀, a dẹ̀ ti gbé ní orílẹ̀-èdè, a kàn láti padà nísìn, a láti tún padà sí orílẹ̀-èdè wa ni. Kò ń ṣe pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ìgbé orílẹ̀-èdè ẹ̀. Orílẹ̀-èdè ni wá láti àtètèkọ́ṣe wá, orílẹ̀-èdè ni wá. So all we need to do is ká padà, go back sí orílẹ̀-èdè yẹn, so à á lè continue gbogbo oore tí Ọlọ́run fi síbẹ̀ fún wa. Torí nǹkan tó ṣe láti jẹ́ pé dandan ní ká padà sórílẹ̀-èdè wa, nítorí èyí tá a wà nídìí ẹ̀ kò ń ṣe ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀, àrọ̀ dání ṣe understand? Àwọn kan náà kó jọ, àwọn tán kó jọ fún ìdí tí wọ́n ní, kò kí ń ṣe nítorí tọlọ́run, kò dẹ̀ kí ń ṣe nítorí ará ìlú. Kò sí kankan tó kàn wọ́n pẹ̀lú àwọn tó ń gbé inú ìlú yẹn. Nǹkan tí tàwọn ni wọ́n ṣe kó jọ. Ṣe rí pé ó ti di dandan ká padà síbi tá a ti ń bọ̀, ká lè lọ máa jẹ́ ìpè Ọlọ́run, ògo Ọlọ́run kó lè máa búyọ ọ̀nà ayé wa? Because etí ẹ̀dá kójọ yìí, ẹ̀dá ò tiẹ̀ tún kójọ fún àǹfààní ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, which is àwọn tó bá ń bẹ̀. British ló kó wa jọ o. British ló sọ Nàìjíríà lórúkọ o. British ló amalgamate ẹ o. Regardless, Regardless of the ethnicity of each of the regions tó wà ń bẹ̀, interest wọn ni, kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn aráàlú. So tó a bá dẹ̀ ṣì ń follow structure yẹn, system yẹn, then a ṣì ń serve the same purpose yẹn ní. Wọn ò rí wa as orílẹ̀-èdè bọ́lọ̀ ń ṣe dá wa sà. Wọn ò rí wa as orílẹ̀-èdè. Wọ́n rí wa wípé àwọn rí wa as àǹfààní, the benefit fún tiwọn, fún àǹfààní tàwọn. Bọ́n ṣe rí wa nìyẹn, bí kéèyàn use nǹkan, economic reason. Wọn ò rí wa pé ìgbé ayé èèyàn, ah ah, ìgbé ayé èèyàn pé kó ní lọ síwájú, kó ní láárí, kò kàn wọ́n. Kí làwọn lè rí kó lọ́dọ̀ wa ni. Ìyẹn náà ṣe kó gbogbo ẹ̀ pọ̀ for convenience tiwọn, for profit tiwọn, for dividends tiwọn, láti lè advance ọ̀dọ̀ wọn. So therefore, ṣe rí àkópọ̀ yẹn, kò ń ṣe pé fún orílẹ̀-èdè, kò ń ṣe pé láti gbé orílẹ̀-èdè ga àbáwọn èèyàn tó wà ń bẹ̀ ga. So tẹ bá fẹ́ ìgbéga, tá a fẹ́ ìlọsíwájú, tá a fẹ́ orí Ọlọ́run, àfi ká padà ká jẹ́ orílẹ̀-èdè, because nǹkan táwọn kó jọ kò ń ṣe orílẹ̀-èdè, àpapọ̀ oríṣiríṣi ni. Kò dẹ̀ sí bó ṣe ok ká pé tá a bá yọ òyìnbó kúrò ńlùú yìí, nílùú tí wọ́n pè Nàìjíríà, tá a bá yọ òyìnbó kúrò, ìgbà la máa mọ̀ pé problem wà. Ẹ jẹ́ ká imagine ẹ̀, ẹ jẹ́ ká visualize ẹ̀ wípé èèyàn kankan ò gbọ́ òyìnbó ní Nàìjíríà, ibi tí wọ́n ń pè Nàìjíríà, pé èèyàn kankan ò gbọ́ òyìnbó. Ṣe gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ẹ yẹ jẹ́ ká yọ òyìnbó kúrò, ẹ jẹ́ ká wò báwo ló ṣe ṣe ṣe. Ṣé a lè jọ gbé? A lè jọ gbé. Èèyàn kan ò ní tàn wá. Ìyẹ̀kọ́ òkọ́la èwo làbọ̀rọ̀ máa purọ́ sà. Tí a bá yọ òyìnbó kúrò, which is nǹkan táwọn torí ẹ̀ kó wa pọ̀, tá a bá yọ òyìnbó yẹn kúrò sà, a lè dọjọ́ gbé o, torí báwo la ṣe jọ fẹ́ máa sọ̀rọ̀? Kí la jọ fẹ́ máa ṣe? Oníkálukú máa padà sílé, because oníkálukú máa ní ìdá àti bára wọn sọ̀rọ̀ láti communicate. Tá bá dẹ̀ ní communication la lè gbégbé ayé lájọjọ gbé náà. Ṣebí ẹ yọ òyìnbó yẹn kúrò sà, automatically nǹkan tá à ń sọ yìí máa ṣẹlẹ̀, ìlú yìí máa pín automatically ni. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pè gbẹ́lẹ́ máa fi mọ̀ pé bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn, because tá a bá yọ òyìnbó kúrò ní èní yìí, ẹni tí ò bá gbọ́ Haúsá ò lè gbélé Haúsá o, ẹni tí ò bá gbọ́ Ìgbò ò lè gbélé Ìgbò, ẹni tí ò bá gbọ́ Yorùbá ò lè gbélé Yorùbá. So which means pé àwa Yorùbá lájọ máa máa gbé, lájọ máa máa sọ èdè, lájọ máa máa ṣe nǹkan tá à ń ṣe. Gbogbo nǹkan tọ́lọ̀ ní ká máa ṣe ń dáadáa la máa ṣe. Àwọn Haúsá máa ṣe tiwọn, Ìgbò á máa ṣe tiwọn, torí àkókò gbọ́ra wa, á gbọ́ra wa rárá. Àfàwọn kọ̀ọ̀kan, bóyá wọ́n ń ṣòwò ní o àbí wọ́n nífẹ̀ẹ́ sí tán lọ gbé àwọn ìlú yẹn náà lè gbédè yẹn bọ̀ sí pé ká ní a fẹ́ ṣe ìjọba, a fẹ́ ṣe nǹkan kan ní ìlọsíwájú, láíláí a lè ṣe. Èdè wa yẹn la máa padà sí, ibi tọ́lọ́run fi wá sí yẹn la máa padà sí. So automatically oníkálukú ti pín. Ẹ jẹ́ oyè òyìnbó kúrò Nàìjíríà, Nàìjíríà máa pín. Lóòótọ́ wọ́n máa di àwọn ìbò kan lọ́dún yìí, kò kàn wá, kò kàn wá rárá. Tó bá yá, oníkálukú á mọ̀ yìí pé Yorùbá dá dúró ni sà. Bí mo ṣe sọ fún yín sẹ́, ẹ jẹ́ ká visualize, ẹ jẹ́ ká test ẹ, ẹ jẹ́ á yọ òyìnbó kúrò nínú èdè tá à ń sọ nílùú yìí, bóyá oníkálukú ní padà lọ́lé. Ṣé wọ́n lè ṣe ìjọba tán bá yọ òyìnbó kúrò sà? Ṣé wọ́n lè di ìbò tán bá yọ òyìnbó kúrò sà? Ṣé wọ́n lè ṣe nǹkan kan tán bá yọ òyìnbó kúrò? Ó ti dandan kó oníkálukú lọ sáàyè tiẹ̀, kó lọ ṣe ìjọba tiẹ̀, kó lọ di ìbò tiẹ̀, kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe láì níbi tọ́lọ̀ ń dá sí. Èèyàn kan kò lè tọ́ra wọn mọ́. Ṣe rí system tó wà ńlẹ̀ àti ìbò àti gbogbo ẹ̀tàn dì tó kó ẹrú ni, kò tí ì pààrọ̀ láti ìgbà táwọn tó fi lélẹ̀ ti fi lélẹ̀. Wọ́n rebrand ẹ̀ ní, kò dẹ̀ ìpààrọ̀. À ń sọ fún wọn pé constitution 1999, a ní ìwé document ẹrú ni, wọn ò gbọ́. Kí ni wọ́n tún ṣe? Wọ́n túbọ̀ compound ẹ̀. Lẹ́ni tó bá fẹ́ kú ni kó lọ kú. Ṣe ríṣẹ́? So ṣe rí wọ́n dìbò dìbò yẹn kò kan àwa. Ṣe rí ọmọ Yorùbá sà, ọmọ Yorùbá ti dúró àti ní orílẹ̀-èdè wa sà. Mo fi gbogbo ẹnu sọ ni sà. Ṣe rí petition tá a ṣe yẹn, a fi gba agbára dání ní weapon kan ní. Èèyàn kan sọ, ó ń sọ fún brother mi kan, ó ní pé ẹ wọn láwọn ò fẹ́ ṣe referendum, ẹ Báwo náà ṣe fẹ́ kí UN dá sí i? Mo ní à ẹ fílẹ̀, slavery mentality ní ẹjọ́ lọ́ọ̀ka rẹ̀ pa sí slavery mentality tó ní. Oko ẹrú ló wà, ẹjọ́ wà ń bẹ̀, ọpọlọ ẹ̀ wà lóko ẹrú, gbogbo ìgbésí ayé ẹ̀ wà lóko ẹrú. A ní ìdá ti sọ pé United Nations àbẹ America àbẹ UK àbẹ anybody kó recognize wa náà. Ṣe bọ́lọ̀ ti dá wa nílùú? Wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ni wá, wọ́n mọ̀ pé ìlú ni wá, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ dáadáa. Ó kì í jẹ́ kí n ṣe example kan fún yín sà. England tẹ́ wà yẹn, English lẹ́ ń sọ sà.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ tán bá ní kán má sọ, kán yọ English kúrò, ṣán lè gbégbé ayé wọn níbẹ̀?
Kò possible.
Kò ṣeé ṣe ẹhẹ́n. So àwa náà tá a jẹ́ Yorùbá, tá a bá yọ English kúrò, Yorùbá ni wà náà. Ṣe ní pé identity wa ti clear? Tẹ́ bá yọ English kúrò, Biafra, identity ẹ̀ clear, ó ti lọ pọ̀ jù. So kí ló dé tẹ́ máa máa kó rọ́mọ́rọ́? Ṣé ẹ rí sàǹbí tí ọmọ Yorùbá délé ní sà? Mo fi gbogbo ẹnu sọ ni o, Yorùbá ti dúró. Yorùbá nation ló ti dúró ní ọdún ìwá ni o. Ṣé wá rí since ó ti jẹ́ pé Nàìjíríà yẹn ohun àwọn kan kò ní meaning o sà. Jẹ́ kí n sọ túmọ̀ kínní fún yín. Ṣe rí Nàìjíríà sà, kò ní meaning. Ìdí tí ò ṣe ní meaning pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo ẹ̀yà tó wà nínú territory tó ń pè Nàìjíríà. Omi tí wọ́n sọ, àwọn náà sọ pé Niger River, wọ́n wá ní Nàìjíríà, wọ́n mú jáde ní odò Niger yẹn náà ni. Ṣé ó ní nǹkan ṣe pẹ̀lú gbogbo ẹ̀yà tó wà ń bẹ̀? Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ náà. Wọn ò wo ìlú, wọn ò wo ẹ̀yà tó wà ń bẹ̀ kan tó sọ anybody, kan tó sọ orúkọ ìlú náà. Lẹ́yìn náà, nǹkan tó ń jẹ́ Nàìjíríà yẹn sà, àkópọ̀ ẹ̀, reason tán ṣe kó pọ̀, economic reasons ní fún benefit colonial masters. Ṣó ti yé yín sà? So ṣé ẹ rí pé tí ẹ bá ṣì ń ṣe ní bó ṣe wà yẹn, tẹ́ kó jọ bó ṣe wà yẹn, tẹ́ kó pọ̀ bó ṣe wà, báwọn ṣe fi sílẹ̀ sà, nǹkan kan tẹ́ ṣì máa máa ṣe náà nìyẹn o. Ẹ̀yin máa máa serve colonial masters. Màá dẹ̀ sọ ìdí fún yín sà. Ṣe mọ̀ pé ńgbà tán lọ, wọn ò fi gbogbo ara lọ, wọ́n filẹ̀ fáwọn Fúlàní. Àjèjì náà filẹ̀ fún o, torí Fúlàní ò sínú territory tó mọ̀ Nàìjíríà. Wọ́n filẹ̀ fún Fúlàní pé kó máa control, because Fúlàní ò ní nǹkan kan láti lose ní Nàìjíríà, kò ní stake nínú Nàìjíríà. So tó bá wùn, ó lè bàjẹ́, tó bá wùn, ó lè ṣe nǹkan tó wùn sí, kò care. That is why àtẹ pé Fúlàní gan fúnra rẹ̀ ò advance rẹ̀. Fúlàní fúnra rẹ̀ kò advance rẹ̀. Ibi tó ń foníkálukú sí yẹn pé oko ẹrú yẹn, position ẹrú, identity ẹrú yẹn, òun náà ṣe maintain. Ṣó ti yé yín sà? So tẹ bá wò ó, ẹ rí i pé system táwọn gbé sílẹ̀, òun náà sì ni. Ṣé kò kí ń ṣe system yẹn ni ló jẹ́ pé gbogbo system education ní Nàìjíríà kò ṣiṣẹ́, àfi tá a bá lọ sílùú wọn lọ kàwé? Torí bá fọ́ head of state lásán, àfi tó bá lọ sí England. Gbogbo nǹkan pátápátá, àfi ẹjọ́. Ṣé oko ẹrú yẹn náà, ṣé system oko ẹrú pé kán máa benefit ní ọ̀dọ̀ wa kọ́ ni? Àbẹ́ ẹ̀ ní sanwó tẹ bá débẹ̀, ẹ̀ ní sanwó léwé, ẹ̀ ní sanwó lé, tó bá jẹ́ health care ní, ẹ̀ ní lọ, ẹ̀ ní sanwó hospital ní, ẹ fẹ́ ra aṣọ ibẹ̀ ni, ẹ fẹ́ ra ilé ibẹ̀ ni. Ṣé ẹ̀ sì máa kó gbogbo ẹ̀ lọ bá wọn? Torí nǹkan tó ń ṣe join ẹ̀ nìyẹn. Àpapọ̀ yín kẹ́ sì máa kó wá. So nísìnyí, àwa Yorùbá, mo fẹ́ kí oníkálukú ní imagination tí mò ń sọ yẹn. Ẹ imagine pé kò sóyìnbó, kò sẹ́ni tó gbóyìnbó nílẹ̀ tá à ń pè ní Nàìjíríà. Kẹ́ wá imagine pé bóyá ó pín àbí kò pín. Ẹ lọ rò bẹ́ẹ̀. Ẹ àwọn ọba, wọ́n pín sí méjì ni. Àwọn kan, wọ́n gbàgbọ́ nínú ẹ̀ dáadáa, wọ́n dẹ̀ gbójú síta. Àwọn kan, wọ́n gbàgbọ́, wọn ò gbójú síta. Ìdí dẹ̀ ni pé àkọ́kọ́, kí ló ń jẹ́ ọba? Ọba ò lè jẹ́ ọba tí ò sí aráàlú. Ọba Yorùbá, àwọn ló yẹ kán kọ́kọ́ wà wájú pàápàá, torí nǹkan tí à ń protect pé ká jẹ́ nation sà. Ṣe rí nǹkan tó ń jẹ́ pé kéèyàn dá dúró, ká jẹ́ nation, ni pé a fẹ́ protect heritage wa, history wa, language wa, culture wa, territory wa, gbogbo nǹkan tí Ọlọ́run fún wa, a fẹ́ protect ẹ̀. Òun ni number one reason láti jẹ́ pé èèyàn jẹ́ nation.
That is why tẹ́ máa rí pé gbogbo world war tó ń jà ń gbà yẹn, tán dẹ̀ ṣì ń jà ń sìn láti protect territory ní. Oníkàkú fẹ́ maintain identity ẹ̀ láti protect heritage ẹ̀ ní. So àwa ń sìn àti sọnù àlọ́kó sáàrin ẹ̀yìn náà, bí kéèyàn kó nǹkan sí àárín, bóyá kó fi needle sáàrin ẹrù rẹpẹtẹ. Ṣó ti yé yín sìn? Kẹ́ wá máa wá. So nǹkan bí Yorùbá lọ fi ara ẹ̀ sínú ẹrù rẹpẹtẹ tọkójọ tọkójọ. Ṣó ti yé yín sìn sà? So a láti fà jáde. Tá a bá fà jáde, àwa bó tójú gbangba, àṣẹ̀ṣẹ̀ wa máa ṣe ìgbésí ayé yẹn lọ. Ṣe rí àwọn ọba sà, ọ̀rọ̀ tí wọ́n le díẹ̀. Mo ní ìgbàgbọ́ ní wípé gbogbo wọn pátá ló fọwọ́ sí Yorùbá Nation, torí tí ò bá sí Yorùbá Nation, kò ní sí ọba. Tí ò bá sí Yorùbá Nation, kò ní sí ọba, because lára identity Yorùbá, lára heritage Yorùbá, lára culture Yorùbá náà dúró lé lórí. So tí ò bá sí Yorùbá Nation, kò sí ọba náà. Kí lọ́ba lòun ṣe? Kí lọ́ba dúró fún? Kí ló represent? Ṣèbá àmọ́ Yorùbá yìí náà ni. So láti lè protect heritage wa, lára inú ẹ̀ lọ́ba o làwọn ọba. Ṣó ti yé yín sà? So ṣe rí àwọn ọba tí wọ́n ń ṣe pé àwọn ò dá sí i, kò ń ṣe pé kò wọ́n láti dá sí i, but wọ́n ti fi wọ́n sí oko ẹrú tí àwọn amúnisìn yìí tí wọ́n fi gbogbo èèyàn sí. Àwọn náà wà ńbẹ̀. Táwọn bá sí níbẹ̀ ni wọn ò ní máa sọ pé kọ́ba máa gba àyè lọ́wọ́ local government kó tó gbégbèsè, kọ́ba máa gba owó lọ́wọ́ local government. But ṣe rí nǹkan tó wá burú ni pé ṣe rí ní ọ̀dọ̀ wa ń bì báyìí, ọba pọ̀ gan. Ṣó ti yé yín? Local government ò dẹ̀ pọ̀, so owó tán máa pín wá fún wa kò tó nǹkan kan. So owó yẹn kẹ̀rẹ́, wọ́n máa pín, wọ́n máa pín pín pín. Ó dẹ̀ jẹ́ kí n fún yín lẹ́ example sir. Èkó ń bì báyìí, 20 local government ní lọ́dọ̀ ìjọba o ní a ní 20. Bí Èkó ṣe tóbi tó yìí o, oh my God. Kano 44, ó tún yọ Jigawa. Jigawa tiẹ̀ tún ṣé kò tiẹ̀ tún jẹ́ Èkó lọ gan? Ara Kano Jigawa ti kúrò o. Kẹ́ bá mú àbòsí tó ń ṣe o, but kò kàn wá mọ́ṣá, ìyẹn ti kọjá. So nínú 20 local government yẹn sà, owó 20 local government náà máa pín fún 20 local government yẹn. Ṣó ti yé yín? Ẹ wá rí 20 local government yẹn, ẹ wá wo yọba tó wà nínú Èkó yìí lásán tó wà lọ́ndà 20 local government. Kẹ wá rí pé owó táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́, owó òradùn, owó tó máa fi lè máa fa okùn wọn, owó tó máa fi lè máa pè wọ́n kó máa dọ̀bálẹ̀ fún màálù tó wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ jẹ màálù, wọ́n fẹ́ jẹran, tó wọ́n fẹ́ jẹran, máa dọ̀bálẹ̀ fún màálù. Ipò àtàyè tán fi ọba Yorùbá sí nìyẹn o. Ọba Yorùbá tó yẹ pé ta ló tó bẹ̀ tó gbójú wọ ọba Yorùbá tẹ́lẹ̀? Ọba Yorùbá wá di ẹni tó máa lọ máa ṣe ọ̀rá ìsà, tó máa máa ṣe ránkà dédè fún ẹ̀yà tí ò yẹ kó ṣe fún, tó máa máa dọ̀bálẹ̀ ọmọ ọba Yorùbá, ọmọ aládé tí ò dẹ̀ yí àwọn ọba ẹ̀ bọ̀tí, nítorí wọ́n ti so wọ́n mọ́lẹ̀, àti jẹ́ àti mú ọwọ́ wọn ló wà. Ṣùgbọ́n kò sí ìṣòro. Mo fẹ́ àṣùwọ̀ yín pé gbogbo ọba Yorùbá pátá òun ló mọ̀ nípa Yorùbá Nation. Tó tí ò bá sí Yorùbá Nation, kò ní sí ọba kankan nílẹ̀ Yorùbá. So Yorùbá Nation gangan òun ló ń protect ìjókòó yẹn, àyè yẹn. So àwọn bá mọ̀, ṣùgbọ́n torí àti jẹ àti mú àti ná tí wọ́n ti dè wọ́n mọ́ páńpẹ́ sọ́dọ̀ oko ẹrú yẹn, tá a dẹ̀ ní òun gangan la fẹ́ mú kúrò nítorí ẹni. So kò sí ọba náà tó máa sọ pé ọ̀rọ̀ Yorùbá ò tẹ́ òun lọ́rùn. Ta lọ́ba tó máa sọ pé òkè o, tí òun bá ti tí Yorùbá Nation bá ti dá dúró, ìgbádùn rẹpẹtẹ òun ò fẹ́, ìfọkànbalẹ̀ òun ò fẹ́? Ṣe understand sir? Gbogbo ìgbádùn tó máa wà nínú ìlú, free education, free health care, all sort of things, gbogbo nǹkan dáadáa tó máa mú ìrọ̀rùn bá everybody, ta ló máa sọ pé òun ò fẹ́? Àwọn náà fẹ́ Yorùbá Nation, but nítorí àwọn amúnisìn tán ti trap àìmọye, bọ́n ṣe trap àwọn ọba náà, trap àwọn àìmọye olówó míì náà, trap oríṣiríṣi ẹlòmíì náà dẹ̀ trap ara ẹ̀ sínú oko ẹrú fúnra rẹ̀, ló de rẹ̀ mọ́ yẹn. Kì í ṣe èèyàn kan ló de mọ́, fúnra rẹ̀ ló dénú ẹ̀ sínú bẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn sà. Àwọn bá mọ̀ ń pa ẹ̀ dáadáa, wọ́n lọ́wọ́ sí i, wọn kàn lè fẹ́nu sí ni.
Ṣe rí ìwé ìrìnnà, ó jẹ́ nǹkan tó ń pè ní international passport fún àwọn tó ń bá fẹ́ rìnrìn àjò kúrò ní territory wọn. So òun lè máa fi ṣe ìfihàn ní gbogbo ibi tẹ́ bá lọ wípé àyè gbà yín láti lọ sínú ìlú yẹn. So ìwé ìrìnnà ti Yorùbá, àwọn ò fẹ́ ṣe níṣe pé a kàn mú kankan jáde kí gbogbo everybody dẹ̀ gbà bẹ́ẹ̀. A fẹ́ kí àwọn ọmọ Yorùbá bá gbogbo a ṣe dá sí petition, 5 million petition yẹn, a fẹ́ kí gbogbo wa, because inú mi máa ń dùn tí n bá ń gbọ́ táwọn èèyàn sọ pé petition wa, petition wa. Olúwa ṣeun tó pọ̀. Nǹkan tí èmi fẹ́ nìyẹn, bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn. Kò ń ṣe pé kéèyàn kan máa sọ pé petition ẹgbẹ́ yìí, petition ẹ̀yà yìí, petition wa, gbogbo wa. Olúwa ṣèyanu yẹn, òun yẹn tó máa ń dùn mọ́ mínú yẹn. So ńgbà tá a dẹ̀ fẹ́ sọ pé nípa ọ̀rọ̀ ìwé ìrìnnà yìí, a fẹ́ kó tún jẹ́ pé àwa la decide wípé nǹkan tó wù wá, irú ìwé ìrìnnà tá a fẹ́ rè. Àwa kọ́ la yà á, àwọn ọmọ Yorùbá àtàtà tọ́lọ́run fún ní ọgbọ́n yẹn àti òye yẹn tó yé wọn, àwọn náà yà á lóríṣiríṣi. A dẹ̀ gbé síta káwọn èèyàn dìbò. Èyí tí ó bá gbé gba orí, the highest vote, ìyẹn la máa sọ pé win. Ṣẹ́rí sà, ṣẹ́rí lára nǹkan tó ń fi mọ orílẹ̀-èdè, ìwé ìrìnnà ẹ̀ wà ń bẹ̀ sà, tí ẹ fi máa mọ̀ pé orílẹ̀-èdè yìí nìyí, ìwé ìrìnnà ẹ̀ wà ń bẹ̀. So ó ti di dandan, orílẹ̀-èdè Yorùbá kò kí ń ṣeré. Ẹni tó bá sùn, tó bá wùn kó máa sùn, tó bá máa jí ṣá, á mọ̀ pé eré kọ́. Ṣùgbọ́n tó bá sùn kó jí, kó lè tètè mọ̀ pé Yorùbá ti dúró. Ṣe rí lára nǹkan tó ń fi identify ìlú, ìwé ìrìnnà yín wà ń bẹ̀. Ṣó ti yé yín sà? So ó ti di dandan kí Yorùbá kó ní ìwé ìrìnnà, nítorí ìgbà tí Ọlọ́run ti ṣèyanu tí a declaration Yorùbá Nation ti wá sáyé, èèyàn kankan ò ní lè wọ orílẹ̀-èdè Yorùbá tí ó bá jẹ́ ọmọ Yorùbá tí ò ní ìwé ìrìnnà. Tó bá fẹ́ wọlé pẹ̀lú ìwé ìrìnnà bòmíì, á lọ gba visa ni. Ṣó ti yé yín sìn? Ẹni tó bá ní òun like ìwé ìrìnnà Nàìjíríà, ó ti dandan kó mu dání. Bọ̀ tó bá fẹ́ wọ orílẹ̀-èdè Yorùbá, ó máa lọ gba visa sórí pálí yẹn ni, ìwé ìrìnnà yẹn ni. Ó máa lọ gba visa sórí passport yẹn ni. Ẹni ìlú lẹ ti lè mú passport wọn wá kẹlẹ fẹ́ wá sí ilẹ̀ Yorùbá, bọ̀ ẹ máa lọ gba visa ilẹ̀ Yorùbá ni. Ta nǹkan tó fi máa jẹ́ kí a mọ̀ pé ìlú ti dúró, òun náà ni ìwé ìrìnnà sà, torí ìlú kọ̀ọ̀kan láti ní ìwé ìrìnnà tiẹ̀. Ṣó ti yé yín sà? Ìlú kọ̀ọ̀kan láti ní ìwé ìrìnnà tiẹ̀. Àwọn ọmọ ìlú yẹn, wọ́n láti ní nǹkan tá à ń pè ní ID, identification. Ìyẹn máa wáyé láìpẹ́, bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀. So a máa bẹ̀rẹ̀ yẹn, ètò yẹn, kí ọmọ Yorùbá ni àwọn kan tó ń fi mọ èèyàn ní orílẹ̀-èdè ẹ̀ nìyẹn. Ṣe rí ìwé ìrìnnà tá a fẹ́ ṣe yìí sà, a fẹ́ ṣe nítorí for now ni. Tá a bá ṣe àpérò Yorùbá Sovereign Conference, àwọn ọmọ Yorùbá lápapọ̀ tá a jókòó síbẹ̀, àwa decide pé ìwé ìrìnnà ọjọ́ sí tán dìbò fún, ṣé a sì fẹ́ máa lò lọ ní àbá fẹ́ change ẹ̀? Tá a bá sì fẹ́ máa lò lọ, a máa lò lọ. Tá a bá fẹ́ change ẹ̀, a lè change ẹ̀. But between now tọ́lọ̀ ti ṣe yanu yìí títí àpérò yẹn máa fi tán, tíjọba tuntun máa bẹ̀rẹ̀, àìmọye ìgbà tọmọ Yorùbá máa fẹ́ rìnrìn àjò, òun ló ṣe di dandan ká ní eléyìí. Ṣó ti yé yín sà? Tá a bá dẹ̀ ti ní, ó ti di dandan. Ṣẹ́rí United Nations kọ́ ló máa recognize ẹ o. Ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan bá ṣe ní àjọṣepọ̀, òun ló máa sọ wípé àwọn míì máa sọ pé àti ẹ̀ nídìí visa láti wá sí ìlú àwọn. Àwọn míì máa sọ pé òkè, àwọn máa fún wa visa, àwọn kan báyìí kan báyìí. Ìgbékalẹ̀ ní láàárín ìlú sílùú ni. Mo fẹ́ sọ àṣírí kan fún yín sà. Ìjọ kan, èèyàn kan sọ fún mi, ó ní ṣé mo mọ̀ pé ìṣòro tí ọmọ Nàìjíríà máa ń dojúkọ tán bá fẹ́ lọ gba visa ìlú míì, ó ní ṣé mo mọ̀ pé kì í ṣe pé àwọn ìlú yẹn gangan ló ń mú condition wọn yẹn lé o. Ó ní ìjọba Nàìjíríà gangan ló sọ fún wọn pé kí wọ́n máa múlé fún àwọn ọmọ tó bá fẹ́ kúrò nílùú. Ṣé ó ti yé yín sà?
Àgbọ́yé.
Then ìṣe àti nǹkan tó ń mọ àwọn ọmọ Nàìjíríà sí, òun ló jẹ́ káwọn ìlú míì kan fẹ́ fà sẹ́yìn, kán má fẹ́ bá Nàìjíríà ní àjọṣepọ̀, especially lórí ọ̀rọ̀ terrorism àti ọ̀rọ̀ 419 kọ̀ọ̀kan.
Corruption.
Àìmọye tó ń fẹ́ bá ìlú Nàìjíríà ṣe, àbí ọ̀rọ̀ drug trafficking.
Gbogbo wàhálà bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn nǹkan dọ̀tí yẹn, ó máa ń fa wàhálà tí ìlú mi ò ní fẹ́ bá ìlú yẹn ṣe. Bọ̀ǹgbà tá a dẹ̀ ti àkọ́kọ́, orúkọ wa ọmọlúàbí ni. So by the virtue of that ọmọlúàbí, wọ́n ti mọ̀ pé yes, orílẹ̀-èdè tó dá lélẹ̀, orílẹ̀-èdè tó ń mọ nǹkan tó ń ṣe, tọ́lọ́run wà lẹ́yìn wa, tó dẹ̀ jẹ́ pé ó yẹ káwọn respect báwa náà ṣe máa respect ara wa, bó ṣe wà nìyẹn. So ṣe rí èyí tá a fẹ́ ṣe, kì í ṣe pé bóyá a kàn fi ń ṣe eré ayò ó tí o. Ìwé ìrìnnà ọmọ Yorùbá gangan nìyẹn o. Tí wọ́n bá ti mú tọ́ǹsìn, tá a fi hàn gbogbo wa yí pé eléyìí ni ó win ìbò, a máa lọ print ẹ o. A máa lọ tẹ̀ jáde fún àwọn tí wọ́n bá fẹ́ gbà á, tó fẹ́ gba ìwé ìrìn yẹn, a máa tẹ̀ jáde. Àwọn orílẹ̀-èdè tán tá a ti máa gbà á, tá a ṣe máa ṣe, a máa announce ẹ̀ fún àwọn èèyàn. So nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn máa mú dání. Ìdí ni pé ẹ mọ ọjọ́, ẹ mọ àsìkò tí declaration yẹn máa ṣẹlẹ̀, but tó bá ti ṣẹlẹ̀, ìwé ìrìnnà yín ti wà lọ́wọ́ yín. Àkọ́kọ́, àwọn orílẹ̀-èdè tá a ti sọ fún wípé a ti dá dúró, àwọn náà rí i pé àwọn ará bí yóò ṣeré o, òótọ́ ni wọ́n ti dá dúró ní àgbáyé ìsà ní èní yìí. A ti bá over 110 ìlú sọ̀rọ̀ ní àgbáyé.
Ẹ máa sọ̀rọ̀ Lórí ìwé ìrìnnà.
Tó ti yé yín sà? A tún ti bá àwọn èèyàn jàǹkàn, àwọn bọ̀rọ̀kìnní àbọ̀n ṣe máa ń sọ ní àwọn ìlú kọ̀ọ̀kan lágbàáyé káàkiri sọ̀rọ̀ lé lórí. In fact, ìyá gbogbo gbogbo ẹ̀ pátápátá, ìyá gangan fún rẹ̀, a ti sọ fún báyìí. Ìyá Queen of England pẹ̀lú ọmọ wọn Charles, a ti fi ránṣẹ́ sí wọn pé yàtọ̀ sí parliament o.
Ìyẹn tá à ń pè ní Prince Charles, òun náà ti gbọ́ sí tó wà ńlẹ̀.
Ah, ó ti di dandan. Yàtọ̀ sí parliament yín lọ́dọ̀ yín bẹ̀ yẹn, màmá gangan fúnra rẹ̀, màmá pátápátá, Queen of England, Her Royal Majesty, ó ti mọ̀ pé Yorùbá nation ti dúró báyìí. Kò ń ṣe pé à ń tọrọ àyè lọ́wọ́ ẹnikẹ́ni, Ọlọ́run ló ṣe. Ìgbà tá a dẹ̀ ti lajú, tá a ti mọ̀nà lé wípé ibi tá a wà tẹ́lẹ̀, Ọlọ́run má jẹ́ asọnù, èèyàn sọnù, èèyàn ti padà sílé báyìí. Over 110 countries, sẹ́wọ̀n pé over 100 là ń sọ fún, over 110 countries ló ti mọ̀ báyìí wípé Yorùbá dá dúró. A dẹ̀ sọ fún wọn wípé kàn recognize the fact pé Yorùbá ni wá, orílẹ̀-èdè ni wá, nation ni wá. A dẹ̀ pull out. Ṣàlàyé fún yín, ṣẹ́rí yẹn gangan la need. Kò kí ń ṣe referendum la need sir, kò kí ń ṣe petition la need sir, recognition òun la need sir. Ìyẹn gangan ló yẹ ká lè pa. But a gbé àwọn ìgbésẹ̀ pé petition wa, first question nu petition wa, referendum question ni. So ó tiẹ̀ stand fún referendum. Mo ṣàlàyé nínú ìwé mi tí mo kọ sí màmá Queen of England. Mo ṣàlàyé, mo ní màmá, I need referendum o, I dey need petition, but a ṣe petition 5 million, and petition yẹn represent referendum because it's an exit of the arrangement tó wà nílẹ̀. Mo ṣe àlàyé yẹn. Àwọn bàbá wa náà kọ ìwé sí gbogbo wọn. Bàbá Banji Akíntóyè, wọ́n kọ̀wé sí gbogbo wọn. A tún gbé lọ sí United Nations. Ṣé ẹ rí, recognition ló yẹ ká máa lé. Ìdí ni pé kò sẹ́ni tó recognize wa. Ṣe understand?
Okay.
Ayé àtijọ́ tipẹ́tipẹ́ ni àwọn kan mọ̀ pé Yorùbá ni wá. In fact, ó ṣeni láàánú débi pé ọmọ Yorùbá gan ò tiẹ̀ mọ identity ẹ̀ gan. Ọmọ Yorùbá mi ò mọ̀ pé Yorùbá lòun. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Ọmọ Yorùbá mi ò mọ̀ nǹkan tí wọ́n mì pé kò mọ̀ pé Yorùbá lòun ni pé kò mọ nǹkan tó jẹ́ ògo àti iyì tó jẹ́ kéèyàn sọ pé Yorùbá lòun. Ọmọ Yorùbá mi ò mọ̀. Ó ń fi rẹ̀ sábẹ́ ibì kan, ó lọ ṣẹrú lábẹ́ ibì kan. Ó rò pé àwọn yẹn ju òun lọ, ó rò pé àwọn yẹn níláárí ju òun lọ, kò dẹ̀ mọ̀ pé òun lógo jù wọn lọ. Ṣé ẹ rí sà, recognition gangan ló yẹ kí gbogbo wa máa lé láti sọ yìí pé ẹ Yorùbá nation, Yorùbá nation. Ṣé rí ìdí tó ṣe jẹ́ pé recognition ni pé kò sẹ́ni tó wọ̀n wá lágbàáyé wípé Yorùbá nation. Wọ́n mọ̀ wá pé Nàìjíríà ní orúkọ tí ó kọ ẹrú yẹn tán fi sílẹ̀ yẹn, slavery name tán fi sílẹ̀, òun yẹn ní gbogbo àgbáyé mọ̀. A lot of ìlú lágbàáyé wọn mọ ibi tó ń jẹ́ Yorùbá o. The same thing kẹ́ni Biafra, wọn ò mọ̀, wọn ò mọ ibi tó ń jẹ́ Biafra. Ẹ̀yin lẹ máa ṣẹ̀ṣẹ̀ máa júwe ẹ̀ Biafra lélẹ́yìí, Yorùbá lélẹ́yìí, ẹ̀ Nupe lélẹ́yìí, ẹ̀ ṣẹ̀ máa sọ ni, because wọ́n Ti practically almost jẹ́ kí a lose identity wa. Ọlọ́run ní jẹ́ ká lose identity wa, because tí wọ́n bá lose identity ẹ̀, kò jẹ́ èèyàn mọ́ nìyẹn. Ṣó ti yé yín sà?
Àgbọ́yé.
So ṣe rí recognition yẹn, nǹkan tó ṣe pàtàkì tá a ṣe ń sọ fún gbogbo àgbáyé. Kì í ṣe pé a ní pé kán wá pè wá nílùú o. Ah, láyé kò sí nǹkan tó jọ. Recognition mean pé àwa Yorùbá, ìran Yorùbá kan wà nínú àkópọ̀ tó ń pè Nàìjíríà o. British bá wa o ní Yorùbá o. Nítorí náà a ti padà o sí ọ̀dọ̀ wa o ní Yorùbá o. So tẹ bá ń pe Nàìjíríà, àwa Yorùbá ò sí ń bẹ̀ o. Ìlú tuntun tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú odindi ni, but àwa ti jáde kúrò nínú ibi tó ń pè Nàìjíríà. So a fẹ́ kẹ́ ẹ recognize wípé lára ìlú tí wọ́n kó pọ̀, tí British kó pọ̀ for their own economic reasons, advantages. Ẹ jọ sá, mo fẹ́ sọ nǹkan fún yín sà. Mo sọ fún màmá, mo ní màmá, mo ní ẹ ṣe nǹkan kan tó tí ò dáa fún wa o.
Ìyẹn nínú lẹ́tà tẹ́ fi ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń gbọ́.
Mo ní ẹ ṣe nǹkan tí ò dáa fún wa o. Mo ní ṣe mọ̀ yí pé oko ẹrú àti amalgamation tẹ̀ ṣe kò dáa rárá fáwa Yorùbá o. Kò ṣe tó dáa lẹ́ ṣe fún wa. Ní tó dẹ̀ ṣe tó kù tẹ̀ wá yìí, ẹ bá ṣe àtúnṣe, put things right. Àsìkò ṣì wà, ẹ ṣe àtúnṣe. Ó yẹ yín o. Mo sọ fún màmá, mo ní mi ò ní ìdá ti sọ̀tàn fún ẹ, torí ìwọ gangan ìtàn ni ẹ. Ó di ìtàn mọ́ra fúnra rẹ̀. So ṣe rí recognition yẹn, nǹkan tí mò ń sọ nìyẹn wípé màmá, ṣe mọ̀ pé ẹ bá wa ní Yorùbá ni, ẹ bá ìran wa ní Yorùbá. So kí ayé recognize padà, nítorí láti gbà yẹn sísìn, ọdún ti lọ, láì mọye oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹlòmíì kò tiẹ̀ fẹ́ recognize pé Yorùbá wà, nítorí ó benefit nínú àkópọ̀ Nàìjíríà yẹn. So tó bá gbọ́ Yorùbá báyìí, ẹ gbé iná sí létí ni, kò fẹ́ gbọ́. So nǹkan táwa fẹ́ ṣe tá a fi sọ pé recognition ni pé orílẹ̀-èdè ni Ọlọ́run dá wa o. A dẹ̀ wà ní àyè yẹn látàtètè kọ́ṣe wá, but nítorí ṣíṣe ọmọ aráyé, greed ọmọ aráyé, ìkà ọmọ aráyé, wọ́n lọ kó nǹkan tí ò yẹ kán kó pọ̀ mọ́ra wọn. Wọ́n kó kinní kan ṣàpàmọ́ kinní kan mi ọbọ̀ ṣe máa ń ṣe ń sọ Yorùbá, wọ́n dapọ̀ mọ́ra wọn. So nísìn wọ́n láti yọ lọ́tọ̀ọ̀tọ̀, èèyàn láti ṣá. Ṣebí ókè, ẹ bá mi sọ fáwọn tó ń béèrè pé wọ́n Nàìjíríà, ṣé tẹ bá kó ìrẹsì àtòkúta pọ̀, ẹ lè ṣe kẹjẹ ni? Ṣó possible kẹsẹ̀ kẹjẹ? Ẹ da yanrìn sínú gàrí, ṣẹ́ lè mú ní? Ẹ máa ṣa òkúta kúrò nínú ìrẹsì, ẹ máa ṣá, ẹ máa fi ìrẹsì sọ́tọ̀, ẹ máa kẹ́ lè enjoy ẹ. So ká lè enjoy ìgbésí ayé wa láti yàtọ̀ kúrò nínú bí àkópọ̀ jatijati yìí náà. Ta ló benefit ìjọ tán ti ṣe? So the recognition ní pé orílẹ̀-èdè ni Ọlọ́run dá wa, Ọlọ́run ló dá wa o. Ẹ jọ̀ọ́, ìlú báyìí, a fẹ́ kẹ́ mọ̀ pé Yorùbá ó ti dá dúró o.
Kí wá àmọ́.
Ẹ wo.
Yẹ mò ń gbọ́. Ẹ má.
A ti dá dúró, Yorùbá ti dá dúró. Ìwọ ìlú báyìí, Yorùbá ti dá dúró. So tó bá rò pé o ní nǹkan kan ṣe níbi tó ń pè Nàìjíríà, jọ̀ọ́ jẹ́ kó yí ẹ o wípé apá bíbáyìí ní Nàìjíríà, kò sínú Nàìjíríà yẹn mọ́. So tó bá jẹ́ pé ìwọ tó ń ṣe òwò látòkèrè, bóyá ìlú kan, orílẹ̀-èdè kan, ó ní nǹkan kan tó ń ṣe nílùú tó ń pè Nàìjíríà yìí, ṣó ti yé yín sà? Ok, for instance nsìn, hub industries ní Nàìjíríà, Ogun State ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ sà?
Bẹ́ẹ̀ni.
So ṣe rí sí àwọn ìlú oríṣiríṣi dẹ̀ ló wà ń bẹ̀, ìlú oríṣiríṣi ló wà ń bẹ̀. Ṣó ti yé yín sà?
Àgbọ́yé.
So ìlú yẹn tó wà ń bẹ̀, ṣó ti yé yín sìn?
Yeah.
Orílẹ̀-èdè kan ni, orílẹ̀-èdè kan ni ìlú yẹn. Ìmíì lè jẹ́, ó lè jẹ́ Holland, ìmíì bóyá British ọ̀dọ̀ yín bẹ̀ yẹn, ìmíì bóyá American ni, ìmíì bóyá German ni. Ó wà ń bẹ̀ tó ní company síbẹ̀. Ṣó ti yé yín sà? So nígbà tá a bá kọ̀wé sí wọn wípé ẹ jọ̀ọ́ o, Yorùbá nation, Yorùbá land kò sínú Nàìjíríà mọ́ o. So which means pé òfin tuntun, iṣẹ́ tuntun, àṣà tuntun máa wà. À ń sàsọtẹ́lẹ̀ fún wọn ni. So wọ́n láti recognize, ẹ̀dẹ̀ láti fi yé wọn wípé à ilẹ̀ Yorùbá o, kò sí nínú Nàìjíríà mọ́ o. So àṣepọ̀ yín pẹ̀lú Nàìjíríà, tá a bá ti ṣe tiwa ń sìn, ẹ mọ̀ pé tuntun nìyẹn o. Tẹ́ ẹ bá sì fẹ́ ni o, àbẹ́nikẹ́ni. Ṣẹ́rí Yorùbá sà, ọ̀rọ̀ wá dàbí ṣúgà àbóyin ni. Adúró sójú kan tá a wà ní o, èèrà ló máa kúkú wá. Àpé ẹni ẹ́ Àpẹ́ anybody, Ọlọ́run ti ṣẹ́gun fún wa, ó ti ṣoore yẹn fún wa ní ìtọ́lọ́ ń kó sọ́dọ̀ wa fúnra wọn náà máa wá, nítorí tá àgàn bá bẹ̀rẹ̀ sí ń lò, tá ń lò, tá ń lò, kò tiẹ̀ tí tó wa, torí òfin máa wà. A ní gbé raw materials wa jáde mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́ ní 100%. Àìrọ́ o, a máa ṣe fúnra wa. Tó ti yẹ yín sà? So àwọn máa wà, èèrà ni wá, oyin ni wá, àwọn máa wá, ṣúgà ni wá, oyin ni wá, àwọn lè rà, ó ti di dandan kan wá. So ṣẹ́rí recognition yẹn sà ní pé ká sọ fún gbogbo àwọn ìlú yẹn, àwọn tó bá jẹ́ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ibi tán pè Nàìjíríà, tó wá jẹ́ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú apá ibi tó jẹ́ ilẹ̀ Yorùbá, a ti sọ fún wọn báyìí wípé Yorùbá ti dá dúró o, Yorùbá ti dá dúró o. A fẹ́ kẹ́ ẹ recognize wípé Yorùbá orílẹ̀-èdè ni o, tí wọ́n kó pọ̀ fún economic interest. Ọlọ́run dẹ̀ tí lópin ti tó, ó ti dé sí báyìí, ká padà síbi tá a ti ń bọ̀. So please recognize the fact wípé nation òun ni Yorùbá, nation ni wá, recognize. So recognition yẹn gangan ló yẹ ká máa lé. Ṣẹ́rí gbogbo referendum, petition, kí yẹn ní ṣe pẹ̀lú ran wa? Ọlọ́run ti dá wa níran náà. Kò sí nǹkan tó ń dá wa dúró. Bí mo ṣe sọ, à ń ṣe ọmọlúwàbí òun ni. Ṣe rí gbogbo àwọn ìlú tá à ń kọ ìwé sí, à ń sọ fún wọn ní wípé Yorùbá, bí mo ṣe sọ sà, ní pé kán recognize o, kán wà notified o pé Yorùbá o, ó ti kúrò ní Nàìjíríà o, ibi tọ́lọ́run dá wa sí, a ti padà síbẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn yẹn dóò kò kí ń ṣe pé nítorí bóyá kan sọ pé gbogbo ìwà àbàjẹ́ tó ń hù, ìwà àbàjẹ́ kúnlẹ̀ náà, gbogbo ẹ̀ pátá tó dẹ̀ máa wà accountable, wọ́n máa accountable for it. Kò ń ṣe pé wọ́n lọ free láíláí láíláí. Àbá ìmọye wọn ní ojú wọn wà, ṣe bọ́n fojú hàn. Àwọn tó ṣe tán commit crime against Jews nígbà yẹn ní Germany, gbogbo wọn náà fojú hàn, gbogbo wọn ni wọ́n padà, wọ́n san nǹkan tán ṣe o, wọ́n jìyà ẹ̀ṣẹ̀ nǹkan tán ṣe. So tí àwọn bá wá sórí ilẹ̀ Yorùbá tó wá commit oríṣiríṣi atrocities, tó rò pé bóyá òun mú jẹ, kò ń ṣe láyé yìí. Tó bá sì ń gbórí ilẹ̀ àlàyé yìí, ó máa san. Bọ̀ ìdí tá a ṣe sọ pé a fẹ́ dúró bí orílẹ̀-èdè ni pé orílẹ̀-èdè ni wá, kán tó ṣe àkójọpọ̀. Àkójọpọ̀ yẹn kẹ̀rẹ́ kò ń ṣe fún àǹfààní àwa orílẹ̀-èdè kankan, fún àǹfààní àwọn colonial master yìí náà ni. Wọ́n dẹ̀ wá kí àwọn kọ̀ọ̀kan, àwọn ìṣà wọ́n ṣà àwọn kan kó máa benefit from it. So káwọn yẹn hold down gbogbo everybody, kán suppress everybody. Nǹkan tó ń ṣe nìyẹn. The limited few yẹn, kán suppress everybody, kán wá keep everybody sínú oppression yẹn. Kò lè máa lọ bẹ́ẹ̀. Àwa náà ti fojú rí láyè ìsìn bó ṣe ń lọ. Ìgbà tó ń tẹ̀ tún ti wá ń dẹ́rù bà wá wípé ntọ́lọ̀ ń fún wa, àwọn fẹ́ gbà lọ wa. Gbà tí ò dẹ̀ ń ṣọ̀ràn yàn, á máa padà sílé bàbá wa náà ni. Àbí ọkọ ìyàwó tó lọ fẹ́ ọkọ tọkọ tó lù pa, tó fẹ́ lù pa tán, tó wọ kómà, tó dàdà jáde, ẹjọ́ ṣó máa padà lọ sílé ọkọ yẹn? Ilé bàbá ẹ̀ ló máa lọ nà án. Ṣé wọn ti lu Yorùbá dé kómà báyìí? So a ń láti padà sọ́dọ̀ bàbá wa, Ọlọ́run ọba tó dá wa, ká padà sórílẹ̀-èdè wa. Ṣó ti yẹ yín sà? Ṣé rí, kò ń ṣe pé gbogbo àwọn tá à ń kọ̀wé sí, àbáwọn tá à ń bá sọ̀rọ̀, àbáwọn tá à ń ṣe, kì í ṣe pé à ń bẹ̀ wọ́n fún kankan o. A bẹ̀ wọ́n pé kán jórí, pé a fẹ́ jórílẹ̀-èdè ohun tó Ọlọ́run ti dá lórílẹ̀-èdè, but à ń sọ fún wọn pé ká lọ́jọ́ máa ṣe àjọṣepọ̀, kájọ máa recognize ara wa, kájọ máa ṣe gẹ́gẹ́ bí kéèyàn máa sọ pé èèyàn wọ́n rẹ̀ kán rẹ̀, èèyàn wọ́ rẹ̀ kán rẹ̀, à ń nawọ́ rẹ̀ sí wọn òun ni. So káwọn náà dẹ̀ nawọ́ rẹ̀ sí wa kán ní mutual ní o, kájọ respect ara wa, ó ṣe pé kan jù kan lọ. Tó ti yẹ yín sà? So èyí tó bá dẹ̀ lóhùn recognize Yorùbá nation, àbẹ́ fúnra rẹ̀ ló máa wá. Ìyẹn ń ṣe ìgbéraga. Ìgbà tán bá rí ògo tí Ọlọ́run ṣe sílẹ̀ Yorùbá, wọ́n máa wà náà. Tó ti yẹ yín sà? Tóbi tá a dé sínsìn, kò kankan òkú mọ́ sá o, ju wípé kí a declare pé orílẹ̀-èdè wa lélẹ̀, ṣùgbọ́n pé ká má bàa just declare just like that. Màá máa sọ tí ó bá dórí yẹn, màá ṣàlàyé yẹn.